Kí bàbá akíyà akí gbogbo èyí tẹ́ wò mí, gbogbo èyí tẹ́ tẹ fóònù àkàndùnmọ̀ ní mú yín lọ́wọ́. Ẹ mọ̀ ṣe àmọ̀ mọ́ lóore tó láwọn kan lára dátà fún yín, àwọn kan lára lóòdù sórí fóònù yín. Adúpẹ́ lọ́wọ́ yín o, àmọ́ lóore. Bàbá wa Suleiman Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́, wọ́n ní ká kí yín o, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín, wọ́n lé ṣé gan. Èmi ọmọọba Bíọ́dún Kẹ́hìndé Philip, èmi náà kí gbogbo àwọn kírun mi pátápátá, wọ́n ní ká kí yín. Ẹ wo àwọn oníṣiṣẹ́ lọ́jọ́ tòní, blessing mi tó bá wà, jẹ́ kó rí rẹ kó pé máa ṣe prógrámù yìí. Mo ti ń rọ́wọ́ rẹ tó o bá ṣe rádaràda rádaràda máa ṣe lórí prógrámù lọ́jọ́ tòní. Julius tó ń gbọ́, ẹ wò ó, ọ̀gá jò mo rọ́wọ́ yín, ẹ̀yin omidan kórìí yín pẹ̀lú stúdíò lọ́jọ́ ti tòní. Ẹ ká farabalẹ̀, gbogbo àwọn èèyàn wọ́n ń wò wá ní. Ẹ wò ó, ẹ tó bá wò kì í máa wò náà. Ẹ jẹ́ ká sún ká máa, ẹ jẹ́ ká sún ká lè sún dáadáa. Bàbá Suleiman Ẹgbẹ̀jì wọ́n ní kí wọ́n lé ṣe, wọ́n lé mọ́ lóore, wọ́n ní ká dúpẹ́ o, wọ́n ní ká dúpẹ́ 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 lọ́wọ́ yín. Ẹ wò ó, One Stone, ọ̀rọ̀ One Stone mọ̀ ti lágbára gan. Ẹ wò ó, gbogbo àgbáyé mọ̀ ti tẹ́wọ́ gba One Stone. Kọ̀ńténà mọ̀ ti fẹ́ délu Germany. Gbogbo ẹ̀yà ará Germany, ẹ̀yà ará Amẹ́ríkà, ẹ mọ̀ kúrẹ́ yín kú oríire. Ẹ mọ̀ gbàgbé ètò tá a ṣe kọjá. Mo gbé arábìnrin kan wá, ẹ wò ó, ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀. Bàbá Suleiman wọ́n ní ká kí i dáadáa. Ìlera lọ́rọ̀, ẹ wò ó, ìlera mọ̀ sí kí ni, ìlera ṣe kókó, ìlera ṣe kí ni, ìlera ṣe kókó, ìlera ṣe kókó.
Ìlera lògùn ọrọ̀, ìlera ṣe pàtàkì. Ìlera lògùn ọrọ̀.
Bẹ́ẹ̀ ni, ìlera ṣe pàtàkì, ìlera wa ṣe kókó, ìlera wa ló dára jù.
Ẹ súnmọ́ bí kẹwàá gbọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ súnmọ́ bí ọ̀rọ̀ lórí ìlera mo lọ gbé wá sórí ètò lọ́jọ́ tí tòní.
Ìlera lọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wá nǹkan fìdílé.
Ẹ wá nǹkan fìdílé.
Tó jẹ́ tó lọ.
Bẹ́ẹ̀ ni, mo tún ti dé, èmi ti dé.
Pẹ̀lú ọ̀rẹ́ yín.
Bẹ́ẹ̀ ni, olólùfẹ́ yín, bẹ́ẹ̀ ni, mo ti dé.
Ọmọọba Bíọ́dún Philip.
Bẹ́ẹ̀ni.
Látọ́kùn ètò.
Bẹ́ẹ̀ni o.
Ìlera lọ́rọ̀.
Ìlera ni.
Lórí Facebook page.
Bẹ́ẹ̀ni.
Ìgbà ìwáṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àti YouTube.
Yes.
Adùn àṣà Yorùbá TV.
Bẹ́ẹ̀ni.
Ẹ má mi ṣe.
Ẹ gbọ́dọ̀ mí sí ẹ̀.
Ọmọọba Bíọ́dún. Ìlera lọ́rọ̀. Ó kún iṣẹ́ ọpọlọ.
Ẹ wo àwọn èèyàn kí mi, wọ́n ń pè mí, wọ́n ń kí mi, wọ́n ní ọmọọba Abíọ́dún Kẹ́hìndé Philip. Mo ní yẹ́, wọ́n ní ẹ̀mọ̀ sí o pé àwọn máa ń gbádùn ètò yìí. Mo ní èmi náà kọ́ ní ká kí Ọlọ́run ọba ní ká kí kálẹ̀ dúpẹ́ lọ́wọ́ bá wa Suleiman Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́ tá fi rú àsìkò yìí tá fi kalẹ̀ tí wọ́n bá bá Facebook sọ̀rọ̀ wípé Facebook o kọ́ ní yẹ́s gbọ́ mi dákun péèjì yìí máa bá wa promote ẹ̀, yẹ kí gbogbo àwọn èèyàn yẹ kí wọ́n máa rí. Ní wọ́n bá sọ fún ọ̀gá jò ó ní yes, ọ̀gá jò ní yes, dákun orí péèjì yìí jẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà jẹ́ kí wọ́n máa wò wá. Tó bá ní Julius ó ní òó dákun jẹ́ kí gbogbo àwọn tó wò wá lórí nígbà tí jẹ́ kí wọ́n máa wò wá, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Wọ́n wá ní ọmọ ọba Bíọ́dún, mo ní yes kẹ́, wọ́n ní jọ́ jẹ́ kí gbogbo àgbáyé jẹ́ kí wọ́n mọ rírì àwọn oògùn yìí. Àwa dúpẹ́ o. Òyìnbó kan pè mí, ó sọ chíńkó chíńkó tó sọ, màá sọ hàn yìí, màá sọ bó ṣe sọ, màá wá sí òtúmọ̀ rẹ̀. Àwọn òyìnbó wọ́n ti ń gbà wèrè tó kù yìí o, wọ́n ti ń ràwé, wọ́n rà kẹ́tíkẹ́tíkẹ́tíkẹ́tíkẹ́tì. One Stone ó mọ̀ tí kí ni ohun táwa gan rò lórí One Stone. Ẹ wo, ó ti ní agbára. Ẹ wo, mo sọ fún yín, àìsàn tí One Stone tó ń wò kò mọ̀ kò níye o. Ẹ wo.
Ètò kan tí gbogbo ayé fẹ́ tí wọ́n kan sára sí pẹ̀lú ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, ọmọọba Kẹ́hìndé Bíọ́dún Philip, ìgbín kakaka ẹ̀bìtì kakaka, tí ń ṣe atọ́kùn rẹ̀ lórí Facebook page Ìgbà Ìwáṣẹ̀ àti YouTube Adùn Àṣà Yorùbá TV. Kò ṣeé fọwọ́rọ́, ẹ máa wò ó kẹ̀sì láǹfààní.
Ẹ wo oríṣiríṣi àwọn èèyàn òun ni wọ́n pè mí, àwọn dókítà pè mí, wọ́n ní ọmọọba Bíọ́dún Kẹ́hìndé Fílípò. Mo ní òó, wọ́n ní ṣé lóòótọ́ ni wọ́n sọ ló ṣe gbogbo ṣẹ́ tá a kàkàlẹ̀ yìí. Mo ní ọ̀dà ń gbọ́, Jésù ń gbọ́, ànábì ń gbọ́. Ẹ wò ó, ó ṣiṣẹ́ fún wọ́n ní ṣé lóòótọ́, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, ó wá rí arábìnrin kan, Sí ní ẹnu ní ibà pọ́jú pọ́tọ̀, gbogbo ojú rẹ̀ ti wá funfun, gbogbo ẹyin ojú rẹ̀ funfun, gbogbo ọwọ́ funfun. Ẹ wò ó, ó wá dàbí pọ́lóyún, ikú ẹ wá sí ródóródó. Mo ní eléyìí tí mo ń wò yìí, ẹ wò ó, akọ́bà ìgbónábà ń lélẹ́yìí. Èmi ò ní ọlọ́pàá tó lè mú ibà eléyìí, ṣùgbọ́n mo ní sójà tó lè gbámú. Mo wá ní èé, mo wá sínú búùtù mọ́tò, mo ní ẹ wò ó, ẹ kíra yín kú oríire. Mo ní páàkì kan ní bíbí, mo bá gbé páàkì kan fún wọn, ó bá lo mẹ́rin, ó fomi gbóná lò ó, lò láàárọ̀, ó lò lọ́sàn-án, ó lò lálẹ́. Ńgbà tó di ọjọ́ kejì, ẹ wò ó pé jẹ́ tiẹ̀ lọ wò ó, ẹ wò ó, arábìnrin mo bá níbi tó ti jí àmàlà, àmàlà fẹ́lífẹ́lí. Mo ní àmàlà wo ló jẹ yìí? Ó ní àmàlà lùbáríkà ní sọ́ọ̀mẹ̀ ń lò ó máa ń jẹ. Mo ní èè alámọ̀tíyà arábìnrin, ó bá fi ẹsẹ̀ méjì, ó bá fi kúnlẹ̀. Mo ní má dúpẹ́ lọ́wọ́ mi, dúpẹ́ lọ́wọ́ bá Suleiman Ẹgbẹ̀jì tí ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ṣe àwárí ògùn yìí jáde. Ẹ wò ó, ọlọ́ngbọ́, ilé tí ò bá ní one stone, ah ah, ó ní agbára. Gbogbo ilé olóyè kó ní one stone. Ìwọ tí kọ́mọ́tì rẹ̀ ọ ní láti máa lò lo mẹ́rin láàárọ̀, lo mẹ́rin lọ́sàn-án, lo mẹ́rin lálẹ́. Òyìnbó pè mí, kí lóyìnbó sọ? Èdè wo lòyìnbó pè?
Ìlera lọ́rọ̀, ẹ wá nǹkan fìdílé, ètò tó jẹ́ tó lọ. Pẹ̀lú ọ̀rẹ́ yín, ọmọọba Bíọ́dún.
Bẹ́ẹ̀ni.
Ọmọọba Bíọ́dún Philip.
Ẹ ṣé o.
Ètò Ìlera lọ́rọ̀ lórí Facebook.
Bẹ́ẹ̀ni. Orí Facebook page náà Ìgbà ìwáṣẹ̀ ní ẹ máa follow ẹ̀ àti YouTube, ẹ máa subscribe.
Ìgbà ìwáṣẹ̀. Yorùbá TV.
Àdùn Àṣà Yorùbá.
Ẹ má mi Ọmọọba Bíọ́dún.
Ẹ gbọ́dọ̀ miss ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ìlera lọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
Fún iṣẹ́ ọpọlọ.
Yes.
Ètò kẹ́ẹ̀tò kan tó gbogbo ayé fẹ́ tí wọ́n kan sára sí pẹ̀lú ọ̀rẹ́ yín.
Ẹ gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ wò wá, ẹ gbọ́ mi, kò ní bàjẹ́ fún yín, yóò dára fún yín. Ẹ wò ó, yóò mọ̀ dára fún yín. Ọ̀gá jò, ẹ yẹ ká mọ nǹkan tí a ń ṣe. Ẹ dákun, ẹ máa ṣe prógrámù yìí. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀, bó ṣe ń ṣe ẹ̀. Àkàndò ní mú ẹ lọ́wọ́. Ìwọ tó dẹ́ fi fóònù tó fi play game tó ṣe kankan yẹn lórí àwọn wù ẹ́ láti ilé. Ìwọ tó wò ó wípé kí ni bàbá yìí, kí ló ti ẹ sọ? Àwọn kan ní yes, wọ́n sọ̀rọ̀ tó lọ́mọ ọlọ́pàá dání. Àwọn kan ní ó kàn kígbe lásán ni. Ẹ wò ó, àwọn tẹ́ mọ yìí wa, wọ́n mọ yìí wa. Òyìnbó ti kọ́, ó ní jàbújàbù, mo ní yes. Ó ní jùkúdàkàbà, mo ní bẹ́ẹ̀ ni. Ìtumọ̀ ẹ̀ ní pé ọmọ àgbà Bíọ́dún Kẹ́hìndé o. Mo ní o, ó lóògùn ìmọ̀ ṣiṣẹ́, mo ní yes. Ó ní jùkúdùkà, ó ní kìrìpẹ̀sẹ̀ bàbá, mo ní yes. Bàbá wa Suleiman Ẹgbẹ̀jì ń ló mọ̀ ṣe. Ó ní kọ̀kàrà COVID-19 bàbá, èmi sá gbọ́ kó tó sọ pé mo sá gbọ́ COVID-19, mo ní yes, mo lọ ṣiṣẹ́ fún un. Ó bá lò ó, òyìnbó bá ké pé yéé, ògùn ìmọ̀ dára. Ẹ wò ó, gbogbo àwọn ará Amẹ́ríkà wọ́n gbọ́ ògùn wìtìwìtì ní. Ẹ wò ó, àwọn táwa Nàìjíríà, ẹ jẹ́ ká mọ yìí ògùn wá stone. Bàbá wa Suleiman Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́, wọn ní ká kí dáadáa.
Ìlera lọ́rọ̀, ẹ wá nǹkan fìdílé, ètò tó jẹ́ tó lọ. Pẹ̀lú ọ̀rẹ́ yín.
Ẹ wo one stone ní.
Suleiman ló ní kí gbogbo
Wọ́n ní ká kí yín dáadáa lóòótọ́.
Kí gbogbo yín lọ.
Àwa náà dẹ̀ kí yín.
Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́ ló ní kí gbogbo yín.
Bẹ́ẹ̀ ni wọ́n ní kí yín.
Wọ́n sì kí gbogbo yín lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ capsule bẹ́ẹ̀ níta.
Ó wà dá o.
Àwọn sòjòjò.
Bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ rí ọmọ.
Jẹ̀díjẹ̀dí.
Bẹ́ẹ̀ ni.
Ara ríro.
Bẹ́ẹ̀ ni.
Lè ṣe déédéé.
Bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́ mi, èmi ò fẹ́ mọ malaria tó mú ẹ, èmi ò fẹ́ mọ ibà tí wọ́n ń bá wọ̀ yá jà. Gbọ́ mi, sójà gbogbo ibà rèé, tó bá gbá ibà mú, ayé ibà bàjẹ́, ayé ibà dáràn. Yèsí o, ọ̀rẹ́ mi, tó o bá ti gbọ́ pa one stone, ó ní mo ń sọ fún ẹ lónìí, ó yẹ kí gbogbo lé, ó yẹ kó ní one stone. Ó ní NAFDAC ṣe kí ni wọ́n jẹ́ lóǹtẹ̀ gbàrà. Ẹ gbọ́ mi, bàbá wa ní ká kí yín dáadáa.
Lọ́mọkùnrin.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn dídùn.
Ẹ̀yìn dídùn.
Nígbàkúgbà tára wà bá ń kọ́fẹ́ o. Wọ́n sọ capsule ní ẹ lọ wá kára wá lè jí pépé.
Kúlùkùlù sí àjò tí bá lu ẹ̀sẹ̀ wọ̀wọ̀wọ̀. One Stone Capsule. Jagunlabide aláyàbí òkè. Ságiri làgiri ọ̀làgiri kàkàkà. One Stone Capsule à ń pèrè nì tí a fi wí àtẹ̀bùṣe láti iléeṣẹ́ Slowwork Nigeria Limited.
Bẹ́ẹ̀ni o.
Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Ló ewé àti egbò pọ̀.
Ó pò pọ̀.
One Stone capsule. Iléeṣẹ́ wà ní Ẹgbẹ̀jì Aláwòye compound Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n tún wà ní Asadam Road 7 and 9 PSN complex ní àfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ní àdòwò olóúnjẹ nílùú Ìlọrin.
A wà l'Asadam.
Àbúkọ́ máa sọ̀rọ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09020171999. Lẹ́ẹ̀kan sí, 09020171999. Nọ́mbà yìí náà sì tún ní WhatsApp nọ́mbà wọn. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ lè order.
Ẹgbọ́n mi, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ lọ order fún product yìí. Ẹgbọ́n mi, One Stone ó ní agbára. Iṣẹ́ tí One Stone tó ń ṣe ó pọ̀ lára oríṣiríṣi àwọn àìsàn. Ẹ wò ó, ẹgbọ́n mi, ó yẹ kí gbogbo èèyàn ló yẹ kó máa lo One Stone. One Stone mọ̀ ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Àwọn kan ní yé ọmọọba Bíọ́dún Kẹ́hìndé, àwọn lo One Stone, àwọn ń sùn bí pọ̀nmọ́ ni. Mo ní bẹ́ẹ̀ ni, èmi náà ò tí ì rí egbòogi ewé àtegbò téèyàn máa lò téèyàn dẹ̀ máa sùn. Ẹ gbọ́ mi, torí bá ń fọyàn, tó bá lo oògùn, tó bá sùn, tó fẹ́ ṣiṣẹ́. Ṣùgbọ́n torí bá ń fún ẹ, tó bá lo One Stone, tó bá lò ó, wàá sùn kó tó jí. Ọlọ́ngbọ́, orí fífọ́ ti lọ. Ìwọ tí inú run, tó bá ti lò ó, gbọ́ mi, ìfúnpá rẹ wá ga ni, gbọ́ mi, wọ́n lò ó. Irú ẹ̀sẹ̀ wo ló ṣí ọ́? Ìwọ kàn sáwọn dókítà wà lórí WhatsApp 09020171999, 09020171999. Ìwọ ṣàlàyé nǹkan tó bá ń ṣe é sórí WhatsApp, wọ́n á dẹ̀ sọ nǹkan tó máa lò, wọ́n sọ sí. Bàbá wa ní ká kí gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń send message sí wa, a rí o lórí iṣẹ́ lẹ́yìn ẹ̀yin tẹ́ wá powder. Àwọn àṣà kan kọjá lọ, wọ́n ní ẹ dákun, ẹ gé ọṣẹ fún mi. Eléyìí ti kú òní ọgé ọṣẹ fún mi, ẹ dákun, ẹ fún mi ní powder ni. Powder lélẹ́yìí, gbọ́ mi, à ń bọ̀ lórí ẹ̀, a ò tí ì dé lórí powder ẹlẹ́yin tá a dín lánàá. Ẹ wò ó, èmi náà dín ẹyin mẹ́rin jẹ, mo fi powder sí. Ẹ wò ó, mo wà nú mọ́tò, mo yálé epo, mo re epo, mo ní ẹ wò ó, ẹ bá mi full tank mi. Bí mo ṣe full ẹ̀ tán, kí n fún ọ lówó. Èèyàn kan ní àhà, ọmọ bá Bíọ́dún Kẹ́hìndé, ẹ fowó lẹ̀. Mo ní kí lẹ́nu sí i tí mo sáré jẹyin òun lélẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ gbọ́ mi, mo dé ìlú Ìbàdàn lánàá, wọ́n ra bàtà 45,000, òun ni wọ́n kó fún mi. Wọ́n sá bùn mí lẹ́bùn ni. Mo ní sẹ́yìn tí mo jẹ yìí, òun náà ló ti ń ṣiṣẹ́ báyìí. Mo ní à ẹ dákun, ilé mo fẹ́, ẹ kọ́ wọ́n ní kókó àwòtí fún mi, ẹ kọ́ gbé mi lọ Ìbàdàn, ibi tá ẹsẹ̀ kọ́ stadium, ẹ kí gómìnà ẹ kọ́ gbé fún mi. Mo ní à ẹ yẹ kí n máa lọ lọ́rìn. Ẹ dákun, Abrahamu Abdulrasaq, kí ló fẹ́ ṣe fún mi? Ẹ wò ó, mo béèrè fún powder lánàá, mo fi dín ẹyin. Ẹ wò ó, ó ní agbára, à ń bọ̀ lórí rẹ̀. Orí wàásù òun náà ní ẹwà. Bàbá Suleiman Ẹgbẹ̀jì, wọ́n ní ká kí wọ́n lè ṣeun o, wọ́n láwọn mọ̀ lóore pé gbogbo àwọn tẹ́ ń pè àwọn táwọn òpíkì kọ̀ wípé ọ̀nà àbáyọ ti wà. Ń tó bá fẹ́ send ẹ̀ sórí message tàbí order, wà á ti rí àwọn èèyàn máa dẹ́dọ̀ immediately ni. Bẹ́ẹ̀ ṣe ń ṣàdúrà fún bàbá, tẹ́ ń ṣàdúrà fún mi, tẹ́ ń ṣàdúrà fún gbogbo àwọn crew mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wò ó, One Stone, ó yẹ kí gbogbo lé, ó yẹ kó ṣe kí ni, ó yẹ kó ní i.
Dr. Suleiman ló ní kí gbogbo yín o.
Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́ ló ní kí gbogbo yín o.
Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Wọ́n sọ́ka sùn bẹ́ẹ̀ níta.
Ó wà lóòótọ́, bẹ́ẹ̀ ni.
Jẹ̀díjẹ̀dí.
Bẹ́ẹ̀ ni.
Ara ríro.
Bẹ́ẹ̀ ni.
Àìlè ṣe déédéé.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́mọkùnrin.
Ọlọ́mọkùnrin gan.
Ẹ̀yìn dídùn. Nígbàkúgbà tára wà bá ń kọ́fẹ́ o. Wọ́n sọ capsule ní ẹ lọ wá kára wá lè jí pépé.
Kúlùkùlù sí àjò tí bá.
Ẹ gbọ́ mi, ẹ jẹ́ ká farabalẹ̀. Gbogbo ẹni tẹ́ wò mí, ẹ jẹ́ farabalẹ̀ ká gbọ́ ìròyìn ayọ̀ tí bàbá Suleiman Ẹgbẹ̀jì tó gbé wọlé lórí gbogbo àwọn products. Ẹ gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ kíra yín kú oríire. Ìwọ tó máa pè wá tẹ́ sọ wípé alẹ́ jáde, ẹ̀yin tẹ́ máa pè wá, máa lé ẹ kúrò lórí péjì yìí láìpẹ́ yìí. Tó bá ṣe rádaràda, mo ń wù ẹ́, mo dẹ̀ ń monitor ẹ́. Gbogbo nǹkan tó ń ṣe ni mo ń monitor. Ìwọ tó ń jẹ́ Julius, dákun sọ́ra rẹ. Ìwọ tó ń jẹ́ Blessing, sọ́ra rẹ. Jọ̀ọ́, má jẹ́ lé ọ jáde, má jẹ́ gbọ́ jáde lórí péjì. Jọ̀ọ́, dákun, ṣe jẹ́jẹ́, dákun. Ẹgbọ́n nǹkan tí mo fẹ́ sọ lórí product, bàbá Suleiman Ẹgbẹ̀jì ló rán mi sí i.
Dr. Suleiman ló ní kí gbogbo yín o. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́ ló ní kí gbogbo yín o. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Wọ́n sọ capsule bẹ́ẹ̀ níta.
Yes.
Ká má sòjòjò mọ́.
Bẹ́ẹ̀ ni.
Jẹ̀díjẹ̀dí.
Bàbá wa sọ pé kó lè rọ gbogbo àgbáyé, kó lè rọ̀ wá lọ́rùn. Àwọn tá a jẹ́ ọmọ Nàìjíríà, wípé kó lè rọ̀ wá lọ́rùn, pé báwo la ṣe fẹ́ ṣe. Ẹlòmíà ní ẹ dákun, mi ò lágbára páálí kan, mi ò lágbára páálí kan láwa fìn, mi ò lágbára páálí kan wá sọ, mi ò mọ̀ lágbára gbogbo àwọn oògùn yìí ní bàbá wa Suleiman Ẹgbẹ̀jì pákéjì tẹ́sẹ̀ gbé jáde ni. Kò sí product wa tí ò sí nínú rẹ̀. Ìwọ kàn ọ́dà fún pọ́ fẹ́ ra báàgì, wọ́n á sọ iye tó wà, wọ́n á sọ iye rẹ̀ fún ẹ. Kò sóògùn tí ò sí níbẹ̀. Wọ́n gbọ́dọ̀ ló pálí kan tán tá ààrẹ fi máa yá. One stone wà ń bẹ̀, láwàfí wà ń bẹ̀, àlùjọ gẹ́gẹ́ wà ń bẹ̀, ọlọ́tí wà ń bẹ̀, apasi wà ń bẹ̀, sùlàfí wà ń bẹ̀. Ẹ gbọ́ mi, gbogbo product bàbá wa olówó wà ń bẹ̀. Package tuntun tá ẹsẹ̀ gbé jáde ní. Ìwọ tágbára rẹ tí ò bá wá gbé nílà yìí, kékeré wà ń rèé. Ìtagbára rẹ bá ti gbẹ́ nínú méjèèjì, nílá ní kékeré ní, product ló wà nù rẹ̀. Gbogbo product bàbá Suleiman Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́, ẹ wo nǹkan tí wọ́n kàn máa ṣe nísìnyí ni pé kí wọ́n ọ̀dà fún pé ẹ dákun, ẹ fún mi ní báàgì kan, ìlú tí mo wà ní, kó o dẹ̀ sanwó, kó o dẹ̀ send ẹ̀ sí ẹ. Ẹ rí pé ìròyìn ayọ̀ ń lé léyìí látàgbàrà bàbá léwa Suleiman Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́. Gbogbo product wa ń ló wà bẹ́ẹ̀. Ẹ ti rí báyìí, làwọn fi náà ṣe kí ni, làwọn fi wà bẹ́ẹ̀, apasi wà bẹ́ẹ̀, sulafi náà ṣe kí ni, ó wà bẹ́ẹ̀ ń rèé. Ẹ ti rí ẹni kó fàì bàbá Suleiman Ẹgbẹ̀jì òun ló wò wípé òun tó fi máa rọ gbogbo ọmọ Nàìjíríà, tó fi máa rọ̀ wọ́n lọ́rùn, òun làwọn ń wá ń rèé o. Wọ́n ti gbé jáde, pákéjì ni òun ní. Ìwọ kàn béèrè fún pákéjì kan, ó máa tẹ̀ ọ́ lọ́wọ́. Ìwọ ọ̀dà fún 09020171999, 09020171999. Ń rèé o, ń rèé o, ń rèé o.
Dr. Suleiman ló ní kí gbogbo yín o.
Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́ ló ní kí gbogbo yín o.
Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Wọ́n sọ capsule mẹ́ níta.
Ó wà ń ta.
Ká má sòjòjò mọ́.
Bẹ́ẹ̀ ni.
Jẹ̀díjẹ̀dí. Ara ríro.
Bẹ́ẹ̀ ni.
Lè ṣe déédéé. Ọlọ́mọkùnrin.
Fọlọ́mọbìnrin gan.
Ẹ̀yìn dídùn.
Bẹ́ẹ̀ ni.
Nígbàkúgbà tára bá ń kọ́fẹ́ o.
Ó rèé.
Wọ́n sọ capsule ní ẹ lọ wá kára wá lè jí pépé.
Kúlùkùlù sí àjò tí balùwẹ̀ sẹ́wọ̀wọ̀wọ̀. One stone cap.
Ó rèé, one stone. Gbogbo ògùn bàbá Suleiman Ẹgbẹ̀jì olówó abẹ́, látòrí one stone tó fi dórí làwáfín, apasi, sulafiti, àlùjọ gángan, ọlọ́tí àtolómi, òun ló ti wà nínú rẹ̀. Ń rèé, kò wọ́n rárá. Ìwọ tí agbára rẹ tí ò bá gbé a, ẹ dákun, sí ẹ̀ ní block blessing báyìí? Ẹ wò dàpọ̀ ti fẹ́ jẹ́ tán lórí péjì yìí, torí gbogbo kan tó ń ṣe yìí ládàradà ló ń ṣe. Ṣùgbọ́n ẹ wò mí, gbogbo ẹ̀yin tẹ́ wò mí, ó rèé o. Ṣé ẹ ti rí báyìí? Bàbá Suleiman Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́, ẹni pé wọ́n ní èrò dáadáa fún gbogbo ọmọ Nàìjíríà. Pákéjì ni. Ẹgbọ́n mi, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà nìkan, gbogbo ẹ̀yin tẹ́ wà lóyìnbó, bẹ́ẹ̀ sì rà tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà lẹ́wọ́n máa rà, ẹ máa ra pálípálí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, láwàfín mẹ́rin ló wà ń bẹ̀, one stone mẹ́rin, apasi méjì, sulafin méjì, àdúgbò gẹ́gẹ́ méjì, ọlọ́tí méjì, olómi méjì, bó ṣe wà ń bẹ̀ nìyẹn. Ẹgbọ́n mi, ìwọ tágbára rẹ ò bá ká ní ńlá, ó ní kékeré lélẹ́yìí. Gbogbo ẹsẹ̀ kí ni gbogbo ẹ ti wà ń bẹ̀. Ẹ wò ó, ẹ wọ̀ ẹ ká dúpẹ́ lọ́wọ́ bá Suleiman Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́. Ẹ gbọ́ mi, báwo lẹ ṣe máa ọ̀dà fún? Ẹ̀yẹ kan mú fóònù yín, ẹ kọ nọ́mbà yìí pa kalẹ̀: 09020171999. Bàbá Suleiman Ẹgbẹ̀jì.
Dr. Suleiman ló ní kí gbogbo yín o. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́ ló ní kí gbogbo yín o. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Wọ́n sọ capsule mẹ́ níta. Ká má sòjòjò mọ́. Jẹ̀díjẹ̀dí. Ara ríro. Lè ṣe déédéé. Ọlọ́mọkùnrin. Ẹ̀yìn dídùn. Nígbàkúgbà tára wà bá ń kọ́fẹ́ o. Wọ́n sọ capsule ní ẹ lọ wá kára wá lè jí pépé.
Kúlùkùlù sí àjò tí balùwẹ̀ sẹ́wọ̀wọ̀wọ̀. One stone capsule. Jagunlabídé aláyàbí òkè ságiri làgiri ọ̀làgiri kàkà.
Agbá mi làwọn fi kọ́.
Jẹ̀díjẹ̀dí ò sí mọ́ ti Tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí mo ti mọ làwa fi.
Làwọn fi ní.
Ẹ̀yìn ríro kan.
Ó kàjẹ̀gbọ̀n.
Nǹkan oṣù tí yóò ṣe déédéé.
Bẹ́ẹ̀ni.
Fọmọbìnrin.
Fọmọkùnrin gan.
Tí ìdókèlúra.
Òdodo ọ̀rọ̀ bọ́mi tí.
Àwọ̀ làwọn fi náà ó ní agbára. Gbogbo àwọn tó wà ní Kaduna, wọ́n láwọn máa jẹ ìjẹkújẹ. Gbogbo ilẹ̀ Yíbò, ilẹ̀ Haúsá, gbogbo Gombe, Gọ̀m̀bẹ̀, gbogbo Kaduna, gbogbo Rẹ̀sì, gbogbo Ọ̀ṣun, gbogbo school àwọn ọmọ mi, gbogbo ẹ̀ pátápátá òní wọ́n ti rà. Gbogbo àwọn tó wà ní US, tó wà ní Canada, tó wà káàkiri, èṣù ìrọ̀lọ́pàá, gbogbo wọn òní wọ́n rà. Wọ́n ọ̀dà fún ni ìwọ́n dẹ̀ ọ̀dà fún tiẹ̀ lónìí. Wàá ṣe kí ni? Wàá rí péréré lọ́lọ́run. Béèrè fún báàgì. Nínú báàgì làwọn fi wà ń bẹ̀. Gbọ́ mi, làwọn fi iṣẹ́ orin làwọn fi ṣe. Gbọ́ mi, iṣẹ́ orin làwọn fi ṣe. Ẹ wò ó, láti ọ̀la lọ, a máa gbọ́ ẹ̀rí táwọn èèyàn tí wọ́n sọ nípa àwọn oògùn yìí. Ẹ wò ó, àwọn èèyàn wọ́n ń jẹ́rìí sí Lawafin àti One Stone. Gbọ́ mi, kó tó lo One Stone, ìwọ ọkọ̀ tún méjì, ìwọ tún méjì sínú ògì, àbí kó tú pẹ̀lú àlùjọ gángan kó wá mú. A gbọ́ mi, ọ̀fi náírà nánu tó bá fi àlùjọ gángan tó bá fi lò ó. Bàbá kan sọ pé òun darí gbogbo ẹ̀ papọ̀, ó ní kíní wá ṣe kíní kan, ó lára òun wá nẹ̀wọ̀, ó níyàwó wá ní à bàbá kí lẹ lò ó lọ lóun lò gángan, òun lọ lébọ̀ ni láti ìlú ọba ni. Ẹ wò ó, gbogbo ẹ̀yẹ èèyàn, Lawafin òun náà wà bẹ́ẹ̀.
Jẹ̀díjẹ̀dí ò sí mọ́ tipẹ́ tipẹ́tipẹ́, àtìgbà tí mo ti mọ Làwáfín tí. Ẹ̀yìn ríro kànjọ̀gbọ̀n, nǹkan oṣù tí ó ṣe déédéé fọmọbìnrin, Làwáfín tí ní kò gbẹlura.
Òdodo ọ̀rọ̀, bọ́mi ti poró náà tójò kàtàkàtà poró ọ̀gbẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà lògùn ìbílẹ̀ làwa fi ti wú jẹ̀díjẹ̀dí ti gbòǹgbò ti gbòǹgbò. Ẹ̀yìn ro mẹ́yìn dúdú ti kànjẹ̀gbọ̀n. Ibà ti rógo. Nǹkan àlejò ọmọbìnrin tí ò ṣe déédéé tàbó múnira dání. Gbogbo ọkùnrin tó ti.
Ẹ jẹ́ ká gbọ́ omi. Bẹ́ẹ̀ ni, yes.
Bẹ́ẹ̀ni o, kòròfin ní iṣẹ́ Lawafin herbal mixture lágọ̀ ara. Ó yọ ọ̀rá ara fọ̀dọ̀ tí ara mọ́ kanga. Ìtọ̀ ṣúgà, jẹ̀díjẹ̀dí, bàràdì tó ń roni goro.
Ẹgbẹ́ mi, èmi ọmọ kan tó lè máa ṣe lágbo ara. Gbogbo ẹ̀yìn tó ń ru ẹ́, gbọ́ mi, apá wa ń ru ẹ́ ní, èyí wa ń ru ẹ́ ní, inú wa ń ru ẹ́, gbogbo apá tó ní pé àbí nǹkan oṣù rẹ wá ṣe ségesège, nǹkan oṣù rẹ ò mọ́, àbọ̀ òórùn ni, àbọ̀ ńlámi ni. Gbọ́ mi, ń rèé, Lawafin ni ìwọ gbẹlura wà á dẹ̀wọ̀n péré ńlọlúwa. Ẹ gbọ́ mi, ẹ mọ́ gbàgbé, bàbá Sùlẹ̀mọ́ Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́, wọ́n ti sọ ayé dẹ̀rọ̀, ayé ti dẹ̀rọ̀. Ń rèé o, ń rèé o, pákéjì ni ìwọ ti ra pákéjì yìí, ọ̀dà fún kò sí nǹkan tó wá nínú pákéjì yìí tó ní bá bíbẹ̀. Ẹ gbọ́ mi, láti ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, ẹ máa rí àlejò tó jẹ́ dókítà. Ẹ gbọ́ mi, kí wọ́n máa nìyẹn ní àwọn ètò lọ́jọ́kọ̀jọ̀kan, àwọn àìsàn, àwọn òògùn yìí, iṣẹ́ wo ló ń ṣe, kí ló ń fa àìsàn ságọ́ ara. Ẹ gbọ́ mi, ẹ jẹ́ ká lọ sí.
Ọkùnrin tó lè pàdé lé pé bá ti.
Ẹgbẹ́ mi, orí àlùjọ gángan láwà. Àlùjọ yìí ní agbára. Àwọn èèyàn wọ́n sọ̀rọ̀ nípa àlùjọ gángan. Ẹgbẹ́ mi, iṣẹ́ tí àlùjọ gángan tó ń ṣe ó ní agbára. Mo máa sọ lórí ètò, ẹ rí i pé lórí ètò èmi náà máa ṣe kí ni, mo máa gbẹlura. Ń rèé, ẹ ká tún gbẹlura lónìí. Ń rèé, mo gbẹlura lánàá, ìyàwó mi gbà, ìyàwó mi ò sílé láti jẹta, ṣùgbọ́n lánàá mo ti ń gbáradì. Ń rèé o. Ah! Ó kì í síbẹ̀. Gbọ́ mi, ìwọ tó ń wò mí, ìwọ náà nídìí ẹ̀ gbẹlura. Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé ó lásìkò ìgbádùn. Gbọ́ mi, mọ́rọ̀ kemu, ìwọ náà ló dídí ni. Ìwọ ṣe pé nínú stúdíò ike tí mo jù kalẹ̀ kí wọ́n náà wàá mú kó wàá máa ró mu rárá. Ẹ̀yin tẹ́ wò mí, àlùjọ gángan, ẹkùn ọkọ̀ òkè ó wà bí.
Ọkùnrin tó lè pàdé lé pé bá ti dojú iṣẹ́ kò lè dági mọ́ lò dáadáa. Kò lè tàtẹ̀kọ́lẹ̀ ọmọ gbọ̀ngbọ̀ngbọ̀n. Gbọ̀ngàn ìpọ́n ọmọkùnrin kéré jọjọ rí ẹ̀ lọ́wọ́. Àlùjọ gángan ni solution sọ̀rọ̀ rẹ̀.
Ó káre ọkọ mi, ohun tí mo ṣe máa ń gba tiẹ̀ nìyẹn.
Ó ti rí àwọn ọkùnrin tó ya kinala tá a dá mọ̀ wípé kárakára ní iṣẹ́ àlùjọ gángan náà alcoholic bitters lágọ̀ ara. Olómi ẹ̀ wá, ọlọ́tí ẹ̀ náà wà. Méjèèjì ló ń ṣiṣẹ́ bí àyèrà lágọ̀ ara. Ó ń mára gbá yágíyágí.
Bẹ́ẹ̀ ni, ta ló wà bẹ́ẹ̀? Kí lẹ fẹ́? Ta ló wà bẹ́ẹ̀? Hello, ẹ wò ó, ta ló wà bẹ́ẹ̀? Ẹ dákun, ẹ má pa program mọ́ wa lára.
Ẹ wò ó, àlùjọ gángan, ẹkùn ọkọ̀ òkè, ẹ dákun, ó nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wò mí, ọkùnrin tí ò lè ṣe déédéé, bàbá Sulemani Ẹgbẹ̀jì wọ́n sọ̀rọ̀ lórí àlùjọ gángan. Wọ́n ní bọ́kùnrin ṣe lè mú, bẹ́ẹ̀ lóbìnrin náà ṣe lè mú. Bàbá wa máa sọ, ẹ wò ó, àwọn èèyàn pè mí lọ́sẹ̀ tó kọjá. Ẹ wò ó, ta ló wà ń bẹ́ẹ̀? A wà lórí ètò lọ́wọ́. Ta ló wà ń bẹ́ẹ̀? A wà lórí ètò. Ẹ ká parí ètò kẹ́ pè wá. Ṣé ẹ ti gbọ́? Ẹ wo, àwọn èèyàn pè, ìpè kan jápẹ́ ní, ṣùgbọ́n àgbà pé kankan wọlé lónìí tó láti fẹ́ máa lọ lórí ètò lọ́jọ́ tòní. Ṣùgbọ́n ẹ ká sọ kẹ́tí bàbá Sulemani Ẹgbẹ̀jì tí wọ́n sọ lórí àlùjọ gángan. Wọ́n ní ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe dáadáa àbó kéré. Ẹ wò ó, ọ̀rọ̀ burúkú àti ẹ̀rí mọ̀ ni. Ìyàwó ó rà fún ọkọ, bó ti rà fún ọkọ, ọkọ ò mọ̀ fẹ́ lò ó. Bá pè mí, ó ló fẹ́ fún un ní poison jẹ́ ni. Mo ní kí n sọ̀rọ̀ poison lélẹ́yìí, mo ló láìkí yín ni. Ìgbà tí a bá gbẹlura, ara bá lé wọ̀ndì. Ẹ wò ó, obìnrin kò lè gbà á tán. Ọpẹ́ náà wọ́n pé ó níyàwó méjì, ó yá lọ́rí sọ́dọ̀ ìyàwó kejì, ó lára bá fi wálẹ̀ dáadáa. Ẹ wò ó, ó tẹ àtẹ̀kọ́lẹ̀ ọkọ mọ́ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀. Ẹ wò ó, rododo méjì tí ọba Sùlẹ̀mọ́ Ẹgbẹ̀jì tí wọ́n sọ, ó mọ̀ débẹ̀. Ẹ mọ̀, ẹ má gbàgbé arábìnrin tá a gbé wá lọ́sẹ̀ tó kọjá, ẹni pé ó sọ̀rọ̀ lórí rododo yẹn náà, obìnrin ni. Ó ní tọkùnrin ò bá lè débi rododo yẹn náà, ó ní wípé ó lágbára. Ẹ̀yin tẹ̀ wá lé ẹgbọ́n tí lóòótọ́ ni, tó bá sòótọ́ ni, ẹ ká mọ rírì yín. Tí ó dáa kọkùnrin kó tẹ àtẹ̀kọlẹ̀ kó débi rododo, àbí kò yẹ níbẹ̀, àbẹ́sẹ̀ ni? Ẹ ká mọ̀.
Ọkùnrin tó lè tàbí eléfe tó bá ti dojú iṣẹ́, kò lè gbági mọ́ lò dáadáa, kò lè tàtẹ̀kànlẹ̀ ọmọ gbọ̀ngbọ̀ngbọ̀n. Nǹkan ọmọkùnrin kéré jọjọ rí ẹ lọ́wọ́, àlùjọ gángan ní solution sọ̀rọ̀ rẹ̀.
Ó káre ọkọ mi, ohun tí mo ṣe máa ń gba tiẹ̀ nìyẹn.
Ó ti yí àwọn ọkùnrin tó yakinlala tá a dá mọ̀ wípé kárakára ní iṣẹ́ àlùjọ gángan náà alcoholic bitters la.
Ẹ gbọ́ mi, lóòótọ́ ni Ọlọ́run gbọ́, kárakára ni oníṣẹ́ àlùjọ gángan. Ẹ wò ó, tó bá gbé àlùjọ, tó bá gbẹlura, wàá máa ṣiṣẹ́ bí erin ni. Gbọ́ mi, ẹ mọ bí kíní ẹ̀sìn bó ṣe rí, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ wò ó, yóò wá náà bà, yóò wá kẹ́ òdòdó méjì, orí òdòdó méjì yẹn ni ó ti wá máa ṣeré. Tó bá wá ń ṣeré, obìnrin yóò wá change ringtone, yóò wá máa sọ pé, "Hey, hey, give me more, give me more." Èmi ò sí bẹ́ẹ̀ bá ṣe ń ṣe é òun nìyẹn, torí bájì lèmi, èmi ò tí ì mọ obìnrin. Ẹ dákun, ẹ mọ́ kọ́ mi kọ́ kúkọ́, ọmọ kékeré ni mí. Nǹkan tí a bá Sulemani Ẹgbẹ̀jì tí wọ́n sọ ní, ẹ wò ó, àwọn èèyàn bẹ́rí, wọ́n ń yọ̀gọ̀ lójú, wọ́n ní à ṣé bájì lọ̀gá ni? Ọlọ́gbọ́n bájì ni mí, mi ò tí ì mọ obìnrin, mi ò mọ obìnrin rí. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ mọ́ kọ́ mi kọ́ kọ́. Nǹkan tí a bá Sulemani Ẹgbẹ̀jì tí wọ́n sọ ní, mo sọ̀rọ̀ orúmọ àwọn kan, wọ́n dẹ̀ fẹ́ máa dákú, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má kọ́ mi kọ̀ kúkọ̀.
Ọkùnrin tó lè tàbí eléfe tó bá ti dojú iṣẹ́, kò lè gbági mọ́ lò dáadáa, kò lè tàtẹ̀kànlẹ̀ ọmọ gbọ̀ngbọ̀ngbọ̀n. Nǹkan ọmọkùnrin kéré jọjọ rí ẹ lọ́wọ́.
Ẹ wo, èmi ti fẹ́ máa lọ lórí ètò lọ́jọ́ tòní, ṣùgbọ́n jẹ́ ẹ sọ kíní kan fún ẹ, ọ̀rẹ́ mi, gbọ́ mi. Tí bá fi ẹnu mi, tí bá fi gé òbí fún ẹ, mọ́ jẹ́, ṣùgbọ́n tí bá fi sọ̀rọ̀ fún ẹ, gbàgbọ́, gbọ́ mi. Ìlera ló ṣe kókó, ìlera rẹ ló ṣe pàtàkì, ló ṣe pàtàkì sí mi, ló ṣe pàtàkì sí bàbá Sulemani Ẹgbẹ̀jì. Dákun, tọ́jú ara rẹ̀. Tẹ́ bá rí pé lágbájá kú, kò tọ́jú ara rẹ̀ ní, tàmẹ̀dó kú, kò tọ́jú ara rẹ̀ ní, ọwọ́ kó 1 million jọ. Tó o bá kú, gbọ́ mi, ẹni ẹlẹ́ni ló máa ná, wọ́n tún máa jà sógùn rẹ̀. Ṣùgbọ́n jọ̀ọ́, tọ́jú ara rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìfúnpá gíga, ẹ̀yin tẹ́ ní tọ̀ ṣúgà, tẹ́ ní hypertension, ẹ dákun, apàṣí wa, sùlàfí wa. Gbogbo ẹ̀yin tí stroke mú, ẹ dákun, ẹ kàn sí wa lágbàlá wa. Ń rèé, pákéjì wà fún yín. Ń ní pákéjì rèé, pákéjì tẹ́ máa rà ní. Tẹ́ bá ti ọ̀dà fún, wọ́n máa fún yín ní pákéjì. Tẹ́ bá ti fún yín ní pákéjì, gbogbo nǹkan tẹ́ ń fẹ́ ó wà nínú rẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Tó lè tàbí eléfe tó bá ti dojú iṣẹ́, kò lè gbági mọ́ lò dáadáa, kò lè tàtẹ̀kànlẹ̀ ọmọ gbọ̀ngbọ̀ngbọ̀n. Nǹkan ọmọkùnrin kéré jọjọ rí.
Wò ó, tó bá lò ó, tó bá lo gbogbo ògùn wa, wàá kí wa kú iṣẹ́.
Wàá dẹ̀ kí bàbá Suleiman Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́, wàá kí wọn kú iṣẹ́. Ẹ wò ó, 09020171999, 09020171999. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ béèrè fún product, gbogbo yín pátápátá lọ́la, ẹ̀yin tẹ́ wà ní US, ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ wà Europe, èèyàn 20 oní ọ̀dà lánàá. Gbogbo ṣe jẹ́ tọ́lọ́hún láàárọ̀ kùtùkùtù ọ̀la, DHL máa gbàlejò. Ẹ wò ó, gbogbo ẹ̀ la máa send tó máa kàn yín lára. Ẹ wò ó, àlùjọ gẹ́gẹ́ yìí ó wà tó pọ̀ bàtì táwọn èèyàn dẹ̀ ṣe kí ni táwọn èèyàn rà.
Ọkùnrin tó lè tàbí elépè bá ti dojú iṣẹ́, kò lè dági mọ́ lò dáadáa, kò lè tàtẹ̀kànlẹ̀ ọmọ.
Ẹ wo, ẹ mọ́ tí ìjọ jìnnà, èmi ti fẹ́ máa lọ lọ́jọ́ ti tòní nìyẹn. Bàbá Suleiman Ẹgbẹ̀jì wọ́n ní kí n kí dáadáa, wọ́n lè ṣeun o lórí iṣẹ́ táwọn jù lánàá. Bẹ́yìn èèyàn bẹ́ẹ̀ ṣe ń pè dì í sí i, bá a ṣe ń sọ̀rọ̀ wọn làwọn èèyàn tí wọ́n dà. Mo ní àwọn èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n á ní dákun kọ́ soap for me, àyè bá ṣe ń sọ kọ́ nìyẹn, dákun gé ọṣẹ fún mi. Ṣùgbọ́n ní ìsìn kò sí gé ọṣẹ fún mi mọ́ o, dákun fún mi ní powder ẹyin ni o. Powder ẹyin ni bàbá wa Suleiman Ẹgbẹ̀jì. Ẹ ti lẹ́yìn tó dín yẹn, ibikíbi tó bá wà, ìwọ béèrè fún powder tiẹ̀. Tó bá ti powder yìí bá ti tẹ̀ ọ́ lọ́wọ́, wàá dín lẹ́nu ẹ, wàá jẹ. Gbọ́ mi, ọtí dolówó nìyẹn. Bàbá Suleiman Ẹgbẹ̀jì, àwọn ni wọ́n ṣe ìmọ̀ ìjìnlẹ̀, òun ni wọ́n ṣe kíni, òun ni wọ́n gbé jáde lórí gbogbo nǹkan tí mo sọ yìí. Àwọn èèyàn lò ó, èmi gẹ́gẹ́ jẹ yín lánàá, mo ríṣẹ́ tó ṣe gbogbo ṣe jẹ́ tọ́lọ́ láàárọ̀ ọ̀la tí bá ti dé ìlú Ògbómọ̀ṣọ́, ìlú Ìbàdàn láwà báyìí, láti dé Ògbómọ̀ṣọ́ lọ́la, ẹ rí pé ẹ̀yin èèyàn ẹ bá sọ pé ṣé wà lọrin ni, ẹ rí ẹ bá rí pé studio wa máa ṣe kíni, ó máa máa yàtọ̀ ní ìsìn. Torí lọ́túnla a máa wà ní Kaduna, a lè ní studio ní Kaduna, a ní ní Port Harcourt, a ní l'Ékòó, bá a ṣe máa máa ní káàkiri nìyẹn. Kó mọ̀ ìyá ìlẹ́nu pé tó bá dọ̀la tẹ́ bá bá wa ní bòmíì tẹ́ kò bá product tẹ́ rí wípé ó yàtọ̀, ẹ rí pé a ti kúrò lábà wa, a tún ti lọ sí bòmíì nìyẹn. Ẹ wò ó, kò níbi kíbi tẹ́ ẹ wà tí ògùn wa tí ò ní tẹ̀ ìnáwó, 09020171999. Ibẹ̀ lẹ ti máa ọ́dà fún gbogbo nǹkan tẹ́ bá fẹ́. Ọṣẹ ẹlẹ́dẹ̀, ọṣẹ olóru mẹ́ta ó wà. Gbọ́ mi, kò sí kọ́sọ̀ for me nímọ̀ o. Gbọ́ mi, dákun fún mi ní powder ni o, powder lélẹ̀, powder ẹlẹ́yin ni. Ìwọ náà lọ sórí YouTube channel wa lọ wò ó. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń follow wa lórí Facebook page, ẹ̀yin ti YouTube, adúpẹ́ o. Ẹ bá subscribe sórí YouTube channel wa, ẹ share, ẹ like, ẹ follow wa. Mo bẹ̀ yín, ẹ follow wa, ẹ like wa lórí page, ẹ like page wa, ẹ follow wa, ẹ ṣe bẹ́ẹ̀ lórí Adùn Àṣà Yorùbá TV. Ẹ wò ó, ìgbà wá sí 17 19 99. Tí o bá ní béèrè tó o bá béèrè lọ́wọ́ èmi ọmọọba Abíọ́dún Kẹ́hìndé Philip, onìkan ní kó o pè. Ṣùgbọ́n tó o bá ní béèrè tó o fẹ́ béèrè bí àwọn fẹ́ ọ̀dà fún nǹkan kan ní 09020171999. Ẹ̀yin tẹ́ ẹ pè mí, tẹ́ ẹ bò mí nìkan, mo mọ̀ lóore o. Ẹ ṣeun o, adúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá Suleiman Ẹgbẹ̀jì wọ́n ní ká kí yín dáadáa. Gbogbo àwọn ikọ̀ wa wọ́n ní ká kí yín, ẹ ṣé gan o, àmọ́ lóore. Ẹ wò ó, ó tún máa di ọ̀la. Adúpẹ́ lọ́wọ́ yín. Ìwọ́n tó ń ṣíà tó like page, àkàndùn ò ní mú ẹ lọ́wọ́. Gbọ́ mi, ikú òjijì ò ní pa ẹ́. Àmọ́ ọdún mọ̀ tí ń lọ, díẹ̀ ló kù kọ́dún ìparí. Gbọ́ mi, ìwọ náà máa ṣe rere, ìwọ á ṣe rere, wàá rówó lò, wàá rówó ná. Share program yìí, like page, bó ṣe ń ṣe yóò dára fún ẹ. Ẹ wò ó, èmi ti ń lọ lọ́jọ́ ti tòní.
Gbọ̀ngbọ̀ngbọ̀n. Gbàgbà nǹkan ọmọkùnrin kéré jọjọ rí ẹ lọ́wọ́. Àlùjọ gángan ní solú.
Ohun tí mo ṣe máa ń gba tiẹ̀ nìyẹn.
Ó ti yá àwọn ọkùnrin tó yakinlala tá a dá mọ̀ wípé.
Ẹ wo àwọn ọkùnrin ra oògùn yìí, ìwọ ọ̀dà fún 09020171999. Ẹ wo lọ́la láago 10, ẹ jẹ́ á pàdé lọ́dọ̀ mọ̀mọ́ mọ̀mọ́ omi ẹlẹ́jù, ìyá olómi. Ẹ wò yèyé Ọ̀ṣun, ẹ jẹ́ á pàdé lọ́dọ̀ wọn láago 10 lọ́la. Ẹ wò ó, dàbọ̀, ó dàbọ̀ fún tọ́jọ́ tòní. Bye bye for now.